الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على نبينا محمد وآله وصحبه أجمعين. عباد الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnikẹ́ni lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí àwa ń tọrọ yìí, káwa náà bá lè tara ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ kẹ́, gẹ́gẹ́ bí ohun tí aríkanu ọ̀rọ̀ rẹ̀ pé bí wọn bá ṣe àsọ̀látò kan fún un, òun ó fún lésì lẹ́ẹ̀mẹ́wàá, láti pé ó gba ládá 10 nígbà tí wọ́n bá ṣe àsọ̀látò kan ṣoṣo. Ọlọ́run àtàrà àsọ̀látò ṣe nì yóò sì ṣe dáadáa 10 fólúwa rẹ̀. Jásí pé àwa la ń ti à ń ti ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam máa kó ìfà nígbà tá a bá ti ń ṣe àsọ̀látò fún. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run máa sábà wá sàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Kọ́lọ́run kó wá tara bẹ́ẹ̀ gbígbàdúrà Ọlọ́run jẹ́ jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Bá a ti nífẹ̀ẹ́ rẹ̀ tó níhìn láyé, tá a sì ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ọba tó ní ayé tó sì níbi tí a ń lọ tó jẹ́ kíyámà. Ọlọ́run jẹ́ abánabi náà jẹ́ abágbénu ọgbà Jánnà. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí a mú orí tá a dúpẹ́ fún Ọlọ́run tán, gbogbo ohun tí a ní Ọlọ́run náà ló ṣe gbogbo ẹ̀ fún wa. Bí tá a bára wa yìí, Ọlọ́run náà ló gbá wa débẹ̀. Ó yẹ kí a mú orí fún, ká dúpẹ́ fún, àti wá dúpẹ́ fún, a sì mọ́ lórí òun náà ní pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ọlọ́run kó dákun, Ọlọ́run má padà lẹ́yìn wa láéláé. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan oṣù rẹ̀. Lẹ́yìn ọpẹ́ àti àsọ̀látù yìí, a kí pàtàkì jùlọ láti ọ̀dọ̀ àwọn ẹni tí Ọlọ́run fi ṣe olórí àwọn ètò yìí tí fi ń lọ, torí kò lè máa rí báyìí lásán bí ìbá ṣe pé ó ní àwọn nǹkan kan lábínú tí ń ṣe ìrànlọ́wọ́ fúnṣẹ́ yìí tí fi ń ṣe iṣẹ́ alálùbáríkà yìí, iṣẹ́ olóore yìí, iṣẹ́ dáadáa yìí, iṣẹ́ téèyàn ó jèrè láyé tí ó jẹnu sáré tí ó padà lọ jẹnu ọgbà àlùjánnà. Iṣẹ́ yìí àwọn kan Ọlọ́run kò tì akọ́yin Ọlọ́run, a sì kí Ọlọ́run lára wọn. Ìyá Ọlọ́run náà ló máa ṣà wọ́n lẹ́ṣà, ó ṣe wọ́n lẹ́ṣà nínú èèyàn, wọ́n yàn wọ́n fúnṣẹ́, Ọlọ́run pè wọ́n dá sọ̀rọ̀, wọ́n sì jẹ́ pé Ọlọ́run, wọ́n dá Ọlọ́run lóhùn. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá dẹ́yìn náà lóhùn ju bí bó ti dá yín lóhùn lọ. Ìkẹ́ tó jù bẹ́ẹ̀ tó jẹ́ ìtẹ́ ń lò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣe àlékún kẹ́ yín ní gbogbo ìgbà, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ìbàbá wa tí ẹ ń ṣènáwó àyè yín ní gbogbo ìgbà, kò ní sú yín o, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ẹ ní jèrè tìjú lára iṣẹ́ yìí. Gbogbo ohun tí ó bàjẹ́ mọ́ yín lọ́wọ́, Ọlọ́run má jẹ́ súnmọ́, kò ní súnmọ́ yín náà. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Wọ́n tara bẹ́ẹ̀ bí Ọlọ́run fún bàbá yín àti gbogbo àwọn òkú yín yányán látòkè délẹ̀, kárí gbogbo òkú mùsùlùmí lágbàáyé yányán. Ọlọ́run mọ́sá àforíjì kọ̀ọ̀kan wọn. Ọlọ́run bá ṣàlékún kẹ́ àti ìdùnnú wọn. La ilaha illallah. Ọlọ́run kó ṣe wọ́n ní ọmọ àlùjánnà, dákun má ṣe wọ́n lọ́mọ aná. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Ọlọ́run jọ́ ọ̀run máa ṣégbé fún wọn. Ẹ̀yin náà tí Ọlọ́run wá ní kí ẹ ṣẹ́kù lẹ́yìn wọn, tí ẹ sì ń gbèsè dáadáa, Ọlọ́run jẹ́ yóò máa ṣégbé fẹ́yìn náà. Òun tẹ́ máa fi ṣe tí ó máa wá dùn ju bí ti ń dùn yín lọ.
Ọlọ́run má sábà ṣàlékún rẹ̀ fún yín o. La ilaha illallah. Bákan náà, àtàrà bẹ́ẹ̀ kí gbogbo àwọn tí wọ́n ń ṣèrànlọ́wọ́ fún yín lórí iṣẹ́ yìí tí fi ń ṣe é ṣe, torí pé tẹ́yìn bá dáwó kalẹ̀, àwọn kan náà ni wọ́n dúró tí láti máa ṣèrànlọ́wọ́ fún yín ní òun fi ṣe é ṣe báyìí. Kálukú pẹ̀lú iṣẹ́ rẹ̀ náà nù. Mo gbé látọ̀dọ̀ ustaz wa, dókítọ̀rù wa, sheikh wa Abdulrahim Akíyan púpọ̀ Ṣítò Thani. Àwọn náà ni Ọlọ́run fi ṣe olùṣíwájú lórí àyè tá a wà yìí. Àwọn náà ni wọ́n jẹ́ ètò. Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run sì ti ó ti rí wọn bẹ́ẹ̀ kó tó kó ọ̀pọ̀lọpọ̀ làákàyè tí wọ́n. Làákàyè yìí ò ní dàrú, kò ní bàjẹ́ láyéláyé. Gbogbo ọgbọ́n àti ète àti òye tẹ́ fi ń tò ó, Ọlọ́run yóò máa ṣàlékún rẹ̀ fún yín. Ìmọ̀ tẹ́ fi ń ṣe é, Ọlọ́run ṣàlékún rẹ̀ fún yín o. Ìmọ̀ yín ò ní dínkù, làákàyè yín ò ní dínkù láyéláyé. Ọlá ìtóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Mo wá tara bẹ́ẹ̀ kí gbogbo àwọn tí wọ́n dìrọ̀ mọ́ yín, tí wọ́n ń bẹ ní abẹ́ àṣẹ yìí tí a fi ń jọ ṣe, gbogbo àfa kọ̀ọ̀kan èyí tí wá láti ibì kan ní láti ibì kan lọ́nà jíjìn níbi tó súnmọ́ tá a fi wá ń jíṣẹ́ Ọlọ́run láyé tá ń bẹ yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run má jẹ́ á pàdánù wàhálà wa yìí o. Ọlọ́run má jẹ́ á pàdánù rẹ̀ láyé àtàlùkìyàmà. Ọlọ́run jẹ́ àríre rẹ̀ jẹ́ láyé, kárí jẹ́ nù sáré nígbà kìyàmà, dákúnjá jèrè rẹ̀ Ọlọ́run. Wala la ilaha illallah. Ọlá tóbi Ọlọ́run, wala agbára Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní wàá ní kọjá bẹ́ẹ̀ láyé rántí ẹni wa pàtàkì pàtàkì, bàbá wa àgbàní nínú ọgbà Markaz ti ìlú Sakete, àwọn olóòtú wa níbẹ̀, Sheikh wa Dr. wa Abdulhamid Shitu Sani. Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn, Ọlọ́run kó ṣàlékún karama wọn. Gbogbo àwọn tí wọ́n kọ́ wa ní kéwú yányá, Ọlọ́run dákun sábà gbàdúrà ní kọ̀ọ̀kan wọn. Látọ̀dọ̀ ustaz wa Sheikh wa Mu'in Abdulkadir, àkí wọn púpọ̀. Kárí gbogbo àwọn ẹni tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ ní dúdú àti ní funfun, Ọlọ́run bá ṣàlékún dùnú àtayọ̀ wọn. Ẹni tí ò sí láyé nu wọn, Ọlọ́run dákun jálè kìá mọ̀ dáa fún wọn. Ọlọ́run kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, Ọlọ́run bá wa yááfì wọn. Bákan náà, mo wá sálámà sí gbogbo ẹ̀yin yá wa àti bàbá wa àti ẹ̀gbọ́n àtàbúrò àti ẹ̀yin ọmọ tẹ̀m̀bẹ́lé tí Ọlọ́run kádàrá pé kẹ́ ẹ máa jókòó sí àyè tá a wà yìí, kẹ́yìn náà máa jókòó sí ìdí tẹ́lẹ̀ láti máa gbọ́ gbogbo àwọn àfáà tí ń kọjá láyè yìí lẹ́ni tẹ́ fi ń kẹ́kọ̀ọ́ ìmọ̀. Mo kí yín, mo kí yín, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin náà fi ń sin lọ́hùn ni, tó pé tẹ́ bá ti rí ọ̀rọ̀ rẹ mú níbí, tẹ́ ẹ sì tẹ̀lé rẹ̀, wọ́n mọ̀ kọ́lẹ̀ fún yín pé ń sìn bá dà ní. Gbogbo wa tẹ́ bá ti ń fa ìjà, tẹ́ ń jókòó ti tẹ́lì lẹ́ni tí fi ń gbọ́rọ̀ Ọlọ́run tó gbé wá sílẹ̀ fi ń gbọ́, àdánù sínú àsìkò tẹ́ ló ń díẹ̀ o, kò sí àdánù ń bẹ. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ orí ń bẹ ni. Ẹ máa àánú Ọlọ́run ó máa pọ̀ sí lọ́dọ̀ yín ni. Ẹ̀kọ́ yín ó sì máa lékún, àlùbáríkà ó máa gbalé yín, dáadáa ó máa gbalé yín, ìmọ́lẹ̀ ó máa kúnnú yàrá yín ni. Ẹ rí i pé ó yàtọ̀ sí pé kéèyàn jókòó kó lọ sọ pé òun wo fíìmù, àbójò kó sọ pé òun wo orin kan, ó yàtọ̀ síra wọn. Sàtánà bainahuma. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni gbogbo àwọn àfáà tí ń gba bíi náà ni wọ́n máa bá yín sọ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Kọ́lọ́n kó dákun, àláfíà ara, àjíǹde ara táwọn àfáà yìí tí wọ́n máa fi mú ọ̀rọ̀ yìí wá, Ọlọ́run bá jogún rẹ̀ fún wọn o. Gbogbo ohun tí Ọlọ́run ò wí, tọ́lọ́run ò sọ, tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, Ọlọ́run kó dákun, Ọlọ́run má jẹ́ aṣọ láyìí tá a wà yìí. Àyè yìí, dákun Ọlọ́run, má jẹ́ ó dàrú o, má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Mo padà tún kí n lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ lé, tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo àsìkò láyìí tá ń bẹ yìí. Ọlọ́run sẹ́yìn lẹ́sàn-án olóore, àlùbáríkà yóò pọ̀ sí i, ìdùnnú yóò pọ̀ sí i, dáadáa yóò pọ̀ sí i. Ọlọ́run ó ṣe ìjókòó yín ní tẹ́lì láti máa gbọ́ wá sí, yóò ṣe ní òkúfà ọ̀la fún yín níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jama, akira wa lẹ́ẹ̀kan sí i. Èyí tí amúwá fúnra wa ní àárọ̀ tòní, ìhun ni wọ́n mọ lọ lórí wípé wọ́n ní kí a sọ fúnra wa nípa báwo lèyàn ó ṣe gbà tí ó fi kọ́ ọmọ rẹ̀, tí ó fi kọ́ ọ ní àkídà sàhíhà. Kí la ń pè ní àkídà àsàhíhà? Òun náà ní àdìọ́kàn, àdìọ́kàn tó yanrantí, tó lálàáfíà dáadáa, tí í ṣe àdìọ́kàn aburú. Ẹ̀rí torí pé ìhun téèyàn bá dì sọ́kàn, òun náà lèèyàn máa ń ṣe síta. Láti inú àdìọ́kàn níwá tí máa ń wáyé. Ihun tó ti palẹ̀ rẹ̀ mọ́ sínú ọkàn rẹ̀, èrò rẹ̀ tó ní sọ́kàn rẹ̀, èrò náà lọ́ọ́ máa wá hù níwà láyé ọmọ rí. Orí ẹ̀ náà ni wọ́n ti ní abára wa sọ̀rọ̀. Àwọn àfáà tá ń bẹ nílé kéwú, àbáwá tá ń kọ́ ọmọ ní kéwú, àbáwọn ọmọ náà tí wọ́n ń kéwú, inú àwọn màwádìí tí a máa ń ṣe nílé kéwú, inú ẹ̀ náà ni at-tawhid ń bẹ wal aqida. Àwa kan á máa pè ní tawhid, àwa kan á máa pè ní aqida. Wọ́n fẹ́ jásí pé ìyàtọ̀ díẹ̀ ń bẹ láàrin méjèèjì. Lára ìyàtọ̀ tí ń bẹ ń bẹ tí a sí láyé tiẹ̀ ń bì, a kàn fẹnu pa lásán ni. Èwo ni pé at-tawhid, a máa tú sí káyàn kéèyàn mọ Ọlọ́run ọba láṣọ lẹ́yọ̀ kan ṣoṣo. Bí gbogbo wa ti máa tún náà nù ni ká mọ Ọlọ́run láṣọ Ẹ̀rí àtàwídì yìí, ó jẹ́ abala kan nínú abala àkídà. Àkídà òun fẹ̀ ju tawhid lọ, torí pé kì í ṣe ẹyọ ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo yìí náà nìkan ni ó máa bẹ nínú ọkàn wa, nínú àkídà wa, nínú ọkàn wa lọ́hùn. Ẹ̀rí bẹ́ẹ̀ ni nígbà bá mọ Ọlọ́run tán, á mọ kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run kọ̀, á ní ìgbàgbọ́ inú ọkàn náà níbẹ̀. Àwọn ìgbàgbọ́ mẹ́fà tẹ̀sí jòkó lélẹ́rí ẹ̀sìn Islam, inú ọkàn náà níbẹ̀, níbẹ̀ nínú àkídà. Bákan náà, á mọ ohun tí ń jẹ́ Islam ńbẹ nínú ọkàn náà lọ́hùn. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run inú ọkàn náà níbẹ̀. Ìnífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú ọkàn náà níbẹ̀. Ìnífẹ̀ẹ́ iṣẹ́ olóore, iṣẹ́ dáadáa tá ń pè ní al-ihsan, inú ọkàn náà lòun náà ń bẹ. Ẹ rí pé al-aqida ó fẹ̀ ju tá ń pè ní tawhid lọ níbi ayé ni, ó fẹ̀ jù lọ. Wọ́n á ní ká wá bára sọ̀rọ̀ lórí ohun tá ń pè ní àkídà, àdìọ́kàn. Ẹ̀rí báwo la ṣe gbà tá a fi kọ́ wọn mọ́, nítorí pé ìmọ̀ kéèyàn ní, kéèyàn mú ìmọ̀ láti kéke, èyí wọn náà ló fi dáa jù, ló fi ní àlùbáríkà léyìí tó pọ̀ jù. Nígbà tá a bá wò ó, a rí i pé ìkẹ́ ń bẹ, ìdùnnú ń bẹ, ayọ̀ ń bẹ fún ẹ̀mí tó wá sí kíni, ẹ̀mí tó ní àdìọ́kàn dáadáa yóò máa wà dáadáa. Béèyàn ń jẹun lórówó lọ́wọ́, torí lé kọ́, torí ìyàwó fẹ́, torí gbogbo nǹkan mèremère, nǹkan tó dá ilé ayé tó rí ṣe, tọkàn rẹ̀ bá ń ṣàárẹ̀, tálàáfíà ò bá sínú ọkàn rẹ̀, ẹ rí i pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò tí ì rí gbádùn. Irú àlàáfíà wo ni àdìọ́kàn dáadáa? Ẹ rí bí àdìọ́kàn rẹ̀ bá dáa, tọkàn bá dáa lórí pé lórí iṣẹ́ tọlọ́hun, ẹ rí i pé àlàáfíà wà fún dáadáa. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀, gbogbo tí bá ń ṣe tó bá dá sí dá sí, kò ní máa ronú pé kíní yìí yọ padà tán. Ìbànújẹ́ ò ní máa ba lórí títan kíní yẹn jọ kan. Bí kíní yẹn bí ìkẹ́ yẹn ò bá tán lọ́wọ́ rẹ̀, òun náà palẹ̀ mọ́ kó di ìkẹ́ náà yọ sí mọ́ lọ. Àmọ́ ńgbà tí yẹn bá ní àdìọ́kàn dáadáa, ẹ rí i pé yọ ọmọ mi pé ohun tó ń kójọ nì yọ padà wá tán. Àmọ́ Alhamdulillah, ọkàn ohun tó dá nì, tó kóṣẹ́ olóore dání nì, tó gbé ìtẹríba fún Ọlọ́run nì, tó tẹríba dáadáa fọlọ́run, tó sì ọkàn rẹ̀ tó mọ ohun tọ́lọ́run fẹ́ nì, tó sì mọ ohun tọ́lọ́run kọ̀, tí wàá ń gbìyànjú, tí ń sálápá tètè, tí ń sá ìlọ́dí ohun tọ́lọ́run wọn bá fẹ́, tí wàá ń léra ẹ̀sá, tí ń jìnnà sí ohun tọ́lọ́run wọn bá kọ̀, ọkàn nìyọ́ máa sọ fún ní kẹ́lẹ́kẹ́lẹ́ pé masha Allah, tó o bá lè fi ilé ayé yìí lẹ̀, tó o fi ìkẹ́ yìí lẹ̀, ìkẹ́ tó ju ìkẹ́ yìí lọ lọ́lọ́ bá wájú Ọlọ́run, ìkẹ́ tí ò ní tán láyéláyé lọ́lọ́ bá wájú Ọlọ́run. Ẹ rí i pé irú ọkàn bẹ́ẹ̀ náà ni ọkàn tó lálàáfíà. Ó ṣe pàtàkì, ọ̀rọ̀ náà ní fún wa, gbọ́dọ̀ mọ rírì ohun tá à ń pè ní àdìẹ ọkàn yìí, ká sì mọ ipa burú tó kó lára èèyàn nígbà tí ó bá da, nígbà tí àdìẹ ọkàn yẹn bá da, ipa burú tó kó lára èèyàn, inú tí ó kó lúwa rẹ̀ wọ̀, yẹn gbọ́dọ̀ mọ̀. Bí ẹ bá wá mọ̀, yóò lè mọ pàtó ọ̀nà tí ó gbà láti fi kọ́ àwọn ọmọ rẹ̀. Yóò ṣe gbogbo akitiyan, yóò náwó, yóò nara, yóò ná wàhálà, yóò ná sùn, yóò ná ìgbìyànjú lọ́nà báwọn ọmọ rẹ̀ bí wọ́n ṣe gbà yanrantí, tí wọ́n yè dáadáa, tí wọ́n sì ní àdìọ́kàn dáadáa, nítorí kí wọ́n bá kó sínú aburú tí ń bẹ lọ́dọ̀ ẹni tí kò ní àdìọ́kàn dáadáa, tí ò dá Ọlọ́run ọba rẹ̀ mọ̀, tí ò sì mọ ohun tọ́lọ́run fẹ́, tí ò sì mọ ohun tọ́lọ́run kọ̀, àbí tó mọ ohun tọ́lọ́run fẹ́ tí ò ṣe, àbí tó mọ ohun tọ́lọ́run kọ̀ tó ẹ pé bẹ́ẹ̀ ní ń darí ara rẹ̀ sí, àdìọ́kàn rẹ̀ ní ọ̀dà, ọkàn rẹ̀ ló dọ̀tí nì. Kọ́lọ́run kó dákun, gbogbo tí ń jẹ́ kùdìẹ̀ kùdìẹ̀ nù ọkàn ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run mọ́sá kó dànù kó ń bẹ̀. Ọlọ́run kó fi tọ́lọ́run fẹ́, Ọlọ́run kó fi rọ́pò rẹ̀. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Ẹ rí i pé ọ̀nà àwọn ànábì Ọlọ́run ni, ọ̀nà àwọn ànábì Ọlọ́run ni. Ẹ̀rí ntọ́lọ́run pè wọ́n sí nìyẹn. Gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n pèèyàn sínú ẹ̀sìn, tí wọ́n pè èèyàn lọ sí di iṣẹ́ Ọlọ́run, tó sì di ní tá à ń pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn tá a wí yìí, gbogbo àwọn ànábì Ọlọ́run tó wáyé náà ni wọ́n pè àwọn èèyàn lọ́bẹ̀. Al-Qur'an bá wa sọ̀rọ̀, a'udhu billahi minash shaitani rajim, walaqad ba'athna fi kulli ummatin rasula an ibudu Allaha wajtanibu taghut. Ẹ wo nísìn, àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ní Al-Qur'an ní a ti gbé dìde, a ti gbé àwọn òjíṣẹ́, àwọn ànábì Ọlọ́run kan, a ti gbé wọn dìde lọ sọ́dọ̀ ìjọ kọ̀ọ̀kan. Ìjọ kọ̀ọ̀kan la gbé wọn lọ́dọ̀ rẹ̀. Ìjọ kọ̀ọ̀kan yìí, kí la fẹ́ kí wọ́n sọ fún wọn? Gbólóhùn tá a rán wọn, ohun tá a rán wọn ojú pé ẹ lọ wí fún wọn pé kí wọ́n sin Ọlọ́run láṣo. Ẹ lọ wí fún wọn pé kí wọ́n sin Ọlọ́run láṣo. Ó pàtàkì ń gbèsè ayé èèyàn.
Ẹ sọ fún wọn, ẹ kìlọ̀ rẹ̀ fún wọn, ẹ sin Ọlọ́run láṣọ, ẹ má fi nǹkan míì kún Ọlọ́run. Wajtanibu taghut, ẹ wá jìnnà sí gbogbo ohun tí bá ń tako ọ̀rọ̀ tó ṣíwájú nì, ìwà orogún fọlọ́run nì, ẹ jìnnà sí, ẹ jìnnà sí. Ẹ wá rí ìwà orogún fọlọ́run yìí, abala kan tó fẹ̀, ó kọ ẹ fẹ̀ rẹpẹtẹ tí a lè ka tán láyé tá n bẹ yìí, tá a máa mú wa ní díẹ̀ díẹ̀ fúnra wa. A gbọ́dọ̀ fi nǹkan mi fi kún Ọlọ́run. À ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ni, a fẹ́ dúpẹ́ ni, a gbọ́dọ̀ dúpẹ́ fún nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. A gbọ́dọ̀ bọ́lá fún nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. A gbọ́dọ̀ forí wa kalẹ̀ fún nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. Kò sí gbogbo ohun tá a bá ṣe láyé yányán, Ọlọ́run nìkan ni ẹja dojú ẹ̀ kọ. Òun ní fún ni, òun náà ni ó gbà lọ́wọ́ nígbà tá a bá náà fún òun ló lè gbà lọ́dọ̀ wa, òun náà ní sì ń fún ni. Ọba kan dá sí pé òun ló láyé ẹ̀, ló níbi tá a lọ, ibi tá a ti kó òfin wá débi tá a wà yìí, Ọlọ́run ló níbẹ̀. Òun náà ló ṣe wá bó ti ṣe wá ń bẹ̀, òun náà ló gbé wa kó ń bẹ̀ dáyé tá ń bẹ̀ yìí. Ńgbà bá tó kó ń bí ibi tá ń lọ náà, ọba náà lọ́mọ, ó sì màsìkò tí ó gbé wa kó ń bí. Òun lọ́ba tí ń pani, tí ń jí ni, tí ń lani, ọba dáadáa. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí ni pé lára bẹ́ẹ̀ kan náà, á tún rí bí tọ́lọ́run tuntun bá àwọn ànábì mi náà sọ̀rọ̀. Ẹ̀rí nínú ọ̀rọ̀ rẹ̀, tọ́lọ́run ní walaqad arsalna Nuhan ila qawmihi faqala ya qawmi ibudullaha ma lakum min ilahin ghayruhu. Ẹ̀rí Ọlọ́run sọ fún ànábì Nuha alayhi salatu wassalam, ó ní wí fún wọn, torí pé òun náà sí wọn. Ẹ̀rí wí fún wọn pé kí wọ́n sin Ọlọ́run láṣọ, ẹ̀ tó ní ọba míì yàtọ̀ sí Ọlọ́run ọba àṣọ, òun náà nìkan náà nìkẹ́ ẹ̀sìn. Ẹ̀rí ńgbà bá tó kó ń bẹ̀, á tún ba lọ́dọ̀ àwọn anábì Ọlọ́run míì náà tọ́lọ́run tún ránṣẹ́ bákan náà. Ẹ wo anábì, ó ní wa ila Aadi akhahum Huda qala ya qawmi ibudullaha ma lakum min ilahin ghayru. Ẹ̀rí òun náà tún sọ bẹ́ẹ̀, anábì Hud, ńgbà tóun náà fẹ́ jíṣẹ́ fáwọn àwọn ọjọ́ rẹ̀, gbólóhùn tó tún wí fún wọn bákan náà nù ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ anabi Salih, anabi Shuaib, anabi Musa, anabi Isa, gbogbo wọn yányán aleyhimu salatu wa salam, gbogbo wọn pàpàtà gbólóhùn yìí kan náà lọ́n fìràn wọn. Wa ma arsalna min qablika min rasulin ila nuhi ilayhi annahu la ilaha illa ana fa'buduni. Ẹ̀rí gbólóhùn tí Ọlọ́run bá wí fún gbogbo àwọn anabi Ọlọ́run náà nù ni. Gbogbo àwọn anabi Ọlọ́run tó ti wá lọ, kò sí gbólóhùn tí wọ́n mú wáyé tó ju gbólóhùn ẹ̀sìn Ọlọ́run láṣọ lọ, ẹ̀sìn Ọlọ́run lẹ́yọ̀ ọ̀kan, ẹ má fi nǹkan mi fi kún Ọlọ́run. Jẹ́sí bí anabi Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run wí fóun náà nù ni wípé kó wí fún àwa tá a jẹ́ àlè ọmọ rẹ̀ pé ká ṣe Ọlọ́run láṣọ, ká má fi nǹkan mi fi kún Ọlọ́run. Umirtu an uqatila an-nas hatta yashhadu an la ilaha illa Allah wa anna Muhammadan Rasulullah. Ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Nítorí bẹ́ẹ̀, ìṣe Ọlọ́run láṣọ yìí nínú ọkàn, ìní àdìọ́kàn dáadáa, ó ṣe pàtàkì. Nígbà tá a bá ti rí i pé ó ṣe pàtàkì, táwa náà bá ti mọ̀ pé ó ṣe pàtàkì, yóò rọ̀ wá lọ́rùn tá a fi kọ́ àwọn ọmọ wa. Ẹ rí i pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní àkólé kan rẹ̀ púpọ̀ jù, ó fi ìmọ̀ Ọlọ́run lọ́kàn, ó fi kọ́ àwọn ọmọ léyìí tó pọ̀, ọmọ kéékèèké. Ẹ wo bí tí Ànábì ti bẹ̀rẹ̀ sallallahu alayhi wa sallam, nígbà tí a bá bímọ, wípé ó ní á pẹ̀rù sí létí, atazin fi uzunil maulud. Nítorí kíni a fi ń pè ní a fi ń Ànábì fi pàtàkì ìṣe Ọlọ́run láṣọ náà nù. Bàbá lọ́dọ̀ àfa wa tí a mọ̀ sí Ibn Qayyim rahimahullah, nígbà tó fẹ́ ṣe àlàyé nípa sírù tazini, ó ní wallahu alam, òun ó rò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìjà àfa, ó ní an yakuna awwala ma yaqra sam'a al-insan kalimatuhu almutadammina al-kibriya rabb wa azamatihi wa shahadati allati awwal ma yadkhulu biha fi al-islam, fakana dhalika katalkin lahu. Ẹ̀rí gbólóhùn àkọ́kọ́ tí ẹ máa fi wọnú Islam, gbólóhùn tí ẹ máa ń bá jáde kó lé ayé, òun ni gbólóhùn tí ẹ máa ń wọnú Islam. Kí ni gbólóhùn ni? Gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ibẹ̀ ni anabi ti bẹ̀rẹ̀, ìkẹ́ àti ọ̀làkùnmọ́ ọlọ́ba. Ó gbé ọmọ, ó pèrún sí létí, ẹ̀rí ó pariwo la ilaha illallah sí létí, ó tún gbé ìkọ́mọ̀ sí létí, ó pariwo la ilaha illallah sí létí. Láti pé gbólóhùn tọ́mọ kọ́kọ́ pàdé nílé ayé, gbólóhùn Aṣọ ni Ọlọ́run. Ọlọ́run ọba ò ní orogún, kò ní aláfiwé. Òní gbólóhùn àkọ́kọ́ tí ọmọ kọ́kọ́ pàdé nílé ayé. Bẹ́ẹ̀ yẹn wọ́n bá sì kó o láyé lórí ọ̀nà dáadáa, yóò kó o láyé pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa, ó ní ẹni tó wá sí pé ọ̀rọ̀ rẹ̀ tó sọ gbẹ̀yìn kó nílé ayé ní gbólóhùn la ilaha illallah, dakhala aljanna. Ànábì ni yóò wà aljanna, sallallahu alayhi wa sallam, yóò wà aljanna. Ẹ wá wò ìhun tí ẹ bá bá sábà nínú ìṣe àbí nínú ọ̀rọ̀ àbí nínú ìgbésẹ̀, èyí òun náà lẹ́ máa ṣe kí ni o, èyí òun náà lẹ́ máa mú sẹ́nu, ẹ máa ń bá ẹ máa ń sábà rẹ̀ lẹ́nu, tẹ́ máa ń pòrí rẹ̀ lẹ́nu, èyí òun náà lẹ́ máa ń pòrí rẹ̀ lẹ́nu. Nígbà tí kò bá dé, yọkàn bá sí lẹ́nu ni pẹ̀lú rọrùn. Àmọ́ ẹ dá sí pé kò fèyí òun kò sábà gbólóhùn la ilaha illallah, kò wí jáde lẹ́nu, bẹ́ẹ̀ sì ni kò ṣe é níṣẹ́. Gbogbo àti ó bá kú, ohun tó bá sábà náà ni ó padà pè jáde lẹ́nu. Kọ́lọ́n kó sàlẹ̀ kọ̀ọ̀kan wa àti gbọ́ nú ọ̀rọ̀ rí. Ẹ tó dá sí pé gáàsì ọtí kan ló béèrè tó dá gbùngà báyìí lẹ́ẹ̀kan náà, ó tún sàlùkìyàmọ̀ lẹ́ẹ̀kan náà ni. Ọlá pé ọtí ló bá sábà ni. Ẹni bá sì bá ṣìnà sábà ń gbèsè ayé rẹ̀, ẹ rí i pé gbà tí ó bá kó nílé ayé, ọ̀nà ṣìnà náà ní padà gbà kó nílé ayé. Gbogbo wàkúwà tẹ́dá bá bá sábà, èyí òun náà ní orí ẹ̀ náà ní ó padà lọ sí. Gbogbo wà dáadáa tẹ́ ẹ bá bá sábà tó ẹ pé òun náà ní í ṣe ní gbogbo ìgbà, ẹ rí i pé orí ẹ̀ náà ni ó fi kó nílé ayé. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sàlékún dáadáa ní kọ̀ọ̀kan wa. Ó ní pé ìlànà kan ní tó jẹ́ ìlànà àwọn ànábì Ọlọ́run, ìlànà kan ní tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lò, tó fi kọ́ wọn ma, tó fi kọ́ wọn ní ẹ̀kọ́ nípa pé kí àdìọ́kàn wọn kó lè wà dáadáa. Ẹ̀rí káàdìọ́kàn wọn lè wà dáadáa. Náà ni pé èyí tó wá dáa jù ni pé àwa náà tá a jẹ́ àwa òbí, kò sí ọgbọ́n fún wa, kò sí ète fún wa bí pé ká ṣe kí ni o, ká gbìyànjú káwa náà kọ́ wọn ọmọ wa ní, ká kọ́ wọn ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn, ká kọ́ wọn kí wọ́n lè dá Ọlọ́run mọ̀ lẹ́yọ̀kan, kí àdìọ́kàn wọn lè dá, kí wọ́n lè nígbàgbọ́ tó péye nínú ọkàn wọn, kí wọ́n lè ṣẹ̀sìn bí Ọlọ́run ti ní á ṣe, bí Ànábì wa Muhammad ti kọ́ wa sallallahu alayhi wa sallam. Àfi ká gbìyànjú ká pe àwọn ọmọ wa náà, ká pè wọ́n sí àkíyèsí, nítorí tí a bá kọ́ mọ tá a kọ́ ní àkídà tó péye tó wà dáadáa, àwa náà á sinmi, á sinmi. Ẹ wo Anabi Lukman aleyhi salatu wa salam lápèjúwe, ó ní ó sọ nínú wàsọ́yà rẹ̀, nínú àlàyé rẹ̀, ọ̀rọ̀ tó kọ́kọ́ bá ọmọ sọ, ó ní ya bunayya la tushrik billah inna shirka la zulmun azim. Ìrẹ́ ọmọ mi, má wá orogún fún Ọlọ́run, má fi nǹkan mi kún Ọlọ́run, torí pé ìwà orogún fún Ọlọ́run ni ẹbọ ńlá ni. Ẹ wo Anabi Yakuba aleyhi salatu wa salam, nígbà tó fẹ́ kú, tó pe àwọn ọmọ rẹ̀ jọ, ma ta'buduna min ba'di, ẹ̀yin ọmọ mi, kí ni tẹ́ máa sìn nígbà tí n bá sí láyé mọ́, tí n bá lọ tán, kí ni tẹ́ máa sìn? Qalu na'budu ilahaka wa ilaha abaika, títí lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní a máa sìn ọba rẹ, ọba tó sìn, ọba tó dá ọ wáyé, ọba àṣọ tó sìn làwọn náà fẹ́ sìn. Àwọn ọmọ ní fún bàbá wọn lé síbẹ̀. Ẹ̀rí èyí tí táwa náà tá à ní ṣe ìwà tá à ní bá wọn mọ wa, a ní pé wọn ká jọ fọ̀rọ̀ jí, ká fọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàrin ara wa, ká kọ́ wọn ní ohun tí a ń pè ní àkídà, tá a ń pè ní àdìọ́kàn tó péye tó dáa. Iṣẹ́ táwọn ìgbà Muhammad ṣe ni sallallahu alayhi wa sallam. Ẹ̀ rántí ọ̀rọ̀ tó wáyé tí Ibn Abbas radiyallahu anhuma fayaqul ya gulam inni u'allimuka kalimatin. Anabi ló sọ bẹ́ẹ̀ fún sallallahu alayhi wa sallam. Ó ní mo pèrè ọmọ kékeré yìí, u'allimuka, torí gulam ọmọdé là ń pè bẹ́ẹ̀ nínú Lárúbáwá. Mo pè ọmọ kékeré yìí, táfùmọ̀ pé ó di dandan, ọ̀rọ̀ yẹn ni káwa náà ká kọ́ wọn ọmọ wa, ká gbé ká kọ́ wọn láti kékeré. Ọ̀rọ̀ yẹn ni ká kọ́ wọn ní àdìọ́kàn tó dáa. Ọlọ́run fẹ́ fi àwọn gbólóhùn kan mọ̀ ọ́, tó bá ti mọ̀ ọ́, ó lálàáfíà, ó sinmi. Ó bẹ̀rẹ̀, ó ní ihfazillaha yahfazuk. Ó ní máa ṣọ́ Ọlọ́run, máa ṣọ́ Ọlọ́run. Ihfazillaha yahfazuk. Tó o bá ti ń ṣọ́wọ́ Ọlọ́run, tó ń sọ ohun tọ́lọ́run fẹ́, tó ń ṣe, tó ń jìnnà sí ohun tọ́lọ́run ọba kọ̀, ọ rí i pé ìwọ náà pàápàá Ọlọ́run máa ṣọ́wọ́ náà. Ọlọ́run ò ní jù ọ́ lẹ̀ lásán. Gbogbo ìgbà tó o bá ti ń béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run náà lọ́ọ́ máa rí. Ẹ wo Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún arákùnrin ọmọ kékeré yìí pé Ọlọ́run ló lè ṣe, ẹ̀dá kan ò lè ṣe. Mo ti ń sọ fún náà lónìí, Ọlọ́run ló lè ṣe, ẹ̀dá kan ò lè ṣe. Wọ́n sọ fún lẹ́ẹ̀kejì, ó ní ihfazillaha, ihfazillaha Tajidihu tijahak. Tó o bá lè bójútó Ọlọ́run, tó kíyèsí, tó lákíyèsí dáadáa, gbogbo tọ́lọ́run fẹsẹ̀ tó ṣe Ọlọ́run láṣọ tó sì ń ṣe bẹ́ẹ̀, ọmọ rí ní gbogbo ìgbà ni ọmọ bọ́lọ́run pàdé ní gbogbo tó bá ti fẹ́ báyìí lẹ́ẹ̀kan náà ṣe tó bá ti ń rò Ọlọ́run ọba ọ̀run náà ni. Wọ́n ní wa idha sa'alta fas'alillah. Tó bá fẹ́, tó bá nídìí nǹkan láti béèrè, dojúkọ Ọlọ́run, má bi òkúta, má bi èlé, má bi ẹ̀pẹ̀, má bi omi, má bi nàtú, bí Ọlọ́run, béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run náà ló lè ṣe, Ọlọ́run yóò bá ọ ṣe. Nkọ ní àkídà dáadáa ni àdìọ́kàn tó dáa ni. Wa iza ista'anta fasta'in billah. Nígbà tó bá ní ìdí ìrànlọ́wọ́, má wà lọ sọ́dọ̀ èèyàn. Ọlọ́run lè ràn yàn wá bá ọ, wọ́n má lọ béèrè lọ́dọ̀ èèyàn. Tó o bá tiẹ̀ mẹ́ńtọ́ lọ béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀, kó sọ fọlọ́run náà pé Ọlọ́run, ó wù mí kí n lọ bá lágbájá láti béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀, jẹ́ n rí nǹkan náà gbàǹgbà bá débẹ̀. Ọlọ́run yóò ṣíwájú rẹ̀ ńbẹ̀, yóò pẹ̀lú rẹ̀ débẹ̀, yóò kó sẹ́ńtọ̀ ń lọ́kàn tí ó fi tó fi rí ohun tó ń fẹ́ nì tó fi rí i ṣe. Ìtàn àdúrà Muhammad sallallahu alayhi wa sallam, ó kọ́ ọmọdé yìí, ó kọ́ ọ ní bá ti ní àdìọ́kàn dáadáa. À ń lọ, à ń bọ̀ wá ná, ẹ wà létí gbọ́. Ọlọ́run kú dákun, Ọlọ́run mọ́sá sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilah, alhamdulilahi, wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún wa Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá nínú abala tí ó wá lọ, mo ní a gbọ́dọ̀ mọ pàtàkì tí ń bẹ fún kéèyàn tó àdìọ́kàn rẹ̀ ṣe, tá a pè ní àkídà ni ìmọ̀lọ́run lọ́kàn. Pàtàkì tí ń bẹ fún, a gbọ́dọ̀ mọ́ná síwájú. Ìyẹn ni a ṣe lálàyé fúnra wa. Nínú pàtàkì tuntun wa ń bẹ fún jù, òun ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó jẹ́ àmọ̀ wípé èèyàn wáyé dáadáa. Kullu mawludin yuladu ala al-fitra. Ànábì ní èèyàn wáyé dáadáa. Gbogbo wa tá a wálé ayé yányán lọ́lọ́run lórí rò. Kò sẹ́ni tí tọ́lọ́run rán wáyé nínú wa pé kó wá ṣàbúrú àbí kó wá ṣe bí ire lọ́lọ́run torí ìran wáyé. Ó sì dá wa lẹ́ni tí ó máa jèrè, tí ó máa gbádùn láyé àti lálùkìyámà ni. Àmọ́ ẹ wá wo Ànábì jẹ́ àmà sallallahu alayhi wa sallam pé àwa tá a jẹ́ òbí tọmọ fẹ́ sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀, àwa láṣẹ kan fún nínú méjèèjì. Ìmọ̀ àwa lásọmọ ẹ̀dọ́mọ rí, àbí àwa lásọmọ náà di ọmọ bí. Gbogbo wa náà àṣà ìmọ̀ pé ohun tá à ń pè ní àyíká, ìtàmọ̀ sí environment, ń kópa ńlá kan lára èèyàn láyé. Èyí já sí pé pàtàkì tí ń bẹ fún ìkọ́mọ ní ìwà dáadáa yìí, ìkọ́mọ lẹ́sìn yìí, ìkọ́mọ ní àdìọ́kàn dáadáa yìí, tí bàbá kan bá pàdánù rẹ̀, tí ò bá kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn, tí ò kọ́ ní àdìọ́kàn dáadáa, bàbá náà ó lè tara mọ́ ní dolórí burúkú láyé àtàlùkìyàmà. Èèyàn nìkan tó téèyàn ó fi bọ́ pa bọ́sẹ̀ kó n bí kinní ni pé mo máa ń bẹ̀ o, mo ṣe èyí tọ́lọ́run ní kí n ṣe, mo pariwo, mo ṣe gbìyànjú lórí rẹ̀, àmọ́ àkọọ́lẹ̀ gbáwájú lórí rẹ̀, àkọọ́lẹ̀ aburú, Ọlọ́run má jẹ́ ó kó lórí àwọn ọmọ wa. Ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, la ilaha illallah. Ìdílé yìí ni wípé òbí kọ̀ọ̀kan agbọ́dọ̀ pápá, agbọ́dọ̀ mọ́ ń bẹ̀, agbọ́dọ̀ mọ́ ń bẹ̀ níbi pé àníwọ̀ kọ́ ló kọ́ ọmọ rẹ̀. Ẹ jẹ́ akọ́mọ wa ní àkídà, ẹ jẹ́ akọ́ ní àdìọ́kàn tó dáa. Ìyẹn ní pàtàkì ń bẹ. Báwo láwa kọ́ wọn ní kinní yìí gbà? Ọ̀nà wo la gbà tọmọ wa tí ó fi ní àkídà tó dáa? Nítorí ohun táyé dà lẹ́nìí, ayé ń fẹ̀ sí i, à ń pọ̀ sínú ayé, ṣètọ́nù náà ń gbalẹ̀ káàkiri lóríṣiríṣi, ń bà àwọn ọmọ ọlọ́pọlọ jẹ́, ń bà wọn làákàyè jẹ́, ń bà wọn lẹ́sìn jẹ́, ń bà wọn níwà jẹ́. Nígbà tí àkídà èèyàn bá ti dá, tí àdìọ́kàn rẹ̀ bá ti dá, ẹ rí i pé yóò bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ lóríṣiríṣi.
Bí ó ti máa ba nǹkan jẹ́ fúnra ara rẹ̀, bẹ́ẹ̀ náà ni ó máa balẹ̀ jẹ́, yóò máa dalẹ̀ rú. Ayé ò ní rọgbọ́ngbà kan. Báyìí tí ń dàrú yìí, kò sí ohun tí ń dàrú ju àdìọ́kàn lọ. Nígbà tájọ kan wa ò dáa, àdìọ́kàn wa ó yapa sí ohun tí Al-Qur'ani darí wa sídìí rẹ̀, ó yapa sí ohun tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, ó yapa sí ẹ̀rí. Báwo láwa ṣe gbà tá a fi kọ́ wọn ọmọ náà ní àdìọ́kàn tó dáa? Èwo ní pàpẹ́ ojúlówó àlàyé wa nínú abala ọ̀rọ̀ tí a bá ń bọ̀ fúnra wa yìí? Akọni pé ohun tá a kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé a sọ ọmọ dọ̀rẹ́ wa. Gbogbo ẹni tí ò bá ráyè fọmọ kò lè kọ́ ọmọ ládìí ọkàn tó dáa. Ìráyè náà, èèyàn kọ́kọ́ ráyè fún pé ọmọ yìí mo fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́, torí pé kọ́ ni ẹ̀rí tọ́ àfa ni ọ́ nílé kéwú ni, òbí ni ọ́ nílé ni, tí wọ́n gbọ́mọ wá bá ọ nílé kéwú, àbí wọn náà ló bí tọ́ ọ bá ráyè fọmọ rẹ, òun nílé kọ́ lákìdá dáadáa. Wọ́n sì ní fákìdù ṣe ńlá yọ̀tì, gbogbo ẹni tí ò bá ní nǹkan lọ́wọ́ ò lè bòyàn. Àwa òbí náà lákọ̀ọ́kọ́ dé àkídà tó dáná, àjọ kan wa yóò dáná kó di pé àmọ́ kọ́ wọn mọ́ wa ládìí ọkàn tó dáa. Nígbà tí àkídà tiwa náà, àdìọ́kàn tiwa náà ti bàjẹ́, àdọ́lọ́wọ́n mọ̀ dáadáa, àṣehun tọ́lọ́wọ́n bá ń fẹ́, táwa náà sì mọ̀ pé ìtọ́lọ́wọ́n bá ń fẹ́ ni. Báwo làwọn ọmọ tiwa náà, báwo ni wọ́n sì gbà lákìdá dáadáa? Àfi káwa náà ká túnra wa ní àkídà ṣe bí táyé dàrú délé ni, ká gbìyànjú ká túnra wa ní àkídà ṣe. Nígbà tá a bá gbèrò ní kíákíá láti kọ́ ọmọ wa ní àkídà, láti kọ́ ní àdìọ́kàn tó dáa, ibi ìjíròrò láàrin ara wa, lápèjúwe, ìfẹ́ mu wa lápèjúwe nísìn, ìyẹn wà nídìí afẹ́jẹun wá ní kí wọn kó oúnjẹ wá, wọn kó oúnjẹ dé kalẹ̀, ǹjẹ́ ní bẹ́ńlẹ̀ lórí tábìlì lọ́dọ̀ yín. Kẹ́tọ́ bẹ̀rẹ̀ sí máa jẹun, ẹ̀tọ́ òbí ni kó ṣe bísímìlà nígbà tó já sí pé ó fẹ́ ṣe kíni, ó fẹ́ kọ́ ọmọ rẹ lẹ́kọ̀ọ́ ni, ó ṣe bísímìlà sóhun òkè, tọmọ náà yọ gbọ́. Ó wá ṣàkíyèsí pé ǹjọ́ ọmọ náà ǹjọ́ òun náà wí bísímìlà. Tó bá wá wí bísímìlà tó sọ bẹ́ẹ̀ lóòótọ́, ó gbára bísímìlà yìí fi wọlé sí lára lọ́wọ́ ní ẹ dákun, jẹ́ àmọ́ ìtumọ̀ ohun tá à ń pè ní bísímìlà, jẹ́ àmọ́ ìtumọ̀ rẹ̀. Tọ́ wọ bàbá lọ́wọ́ àlàyé fún pé ohun tá à ń pè ní bísímìlà òun náà ni pé a bẹ̀rẹ̀ oúnjẹ wa tá a fẹ́ jẹ yìí pẹ̀lú orúkọ Ọlọ́run. Wa tas'aluhu al-an, ọwọ́ àbí ọmọ rẹ pé kí nìdí tá a fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ pé bísímìlà pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọjọ́ mọ̀ yìí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló kọ́ mọ̀ kan lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ njọ́ kìíní àná, ó lè mú tán rẹ̀ wá fún tó pè ń pé sẹ́mìlà, ó ní bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, orúkọ Ọlọ́run kó tó bẹ̀rẹ̀ oúnjẹ. Wa kul bi yaminik, máa wá jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀. Anabi sọ bẹ́ẹ̀ fọmọ ọmọ náà njọ́ kìíní àná sallallahu alayhi wa sallam. Kí ló wá fà tá Ànábì fi sọ bẹ́ẹ̀? Ó ní kéèyàn forúkọ Ọlọ́run síwájú náà ó ṣe pàtàkì, tó gbogbo ohun tí èèyàn bá rí ṣe láyé, Ọlọ́run ló fún yàn ṣe. Ìwájú kó síbí rẹ, Ọlọ́run ló fún ọ lálàáfíà, ló fi dìde kó ń bi tó kó fi wájú kó síbí. Ká máa wá sọ oúnjẹ náà tí wọ́n kó síwájú wa yìí. Oúnjẹ yìí mo ló ti wá, yálà alọ́ra lọ́jà ni. Naam, owó tá a fi lára lọ́jà, ta ló fún wa lówó ni? Àṣìṣe ni. Iṣẹ́ tá a ṣe, ta ló fún wa lálàáfíà tá a fi ṣiṣẹ́? Gbogbo àwọn àlàyé nì ọmọ bàbá wa fọmọ nì ní díẹ̀díẹ̀ títí látara bẹ́ẹ̀ lọ́ọ́ máa gbin ìmọ̀ Ọlọ́run lọ́kàn sí ọkàn ọmọ rẹ̀. Ẹjẹ́ abámọ jíròrò. Bí ó bá ṣẹlẹ̀ pé àwọn ọmọ wa wọ́n lè bí wa lọ́rọ̀ wípé bàbá agbọ́ bẹ́ẹ̀ lóòótọ́, àyìnà Rabb, ibo lọ́lọ́run náà wà? Wọ́n lè bí ọ léèrè pa ẹ̀. Walimadha la narahu, ọ̀rẹ́ tó tà wá rí Ọlọ́run náà, torí pé ohun tó sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn nù láyé òun ni pé ńgbà táwọn náà gbé kankanlẹ̀ tí wọ́n sì fúnra wọn, ihun tí wọ́n ń pè lọ́lọ́run táwọn sì fúnra wọn ni àwọn ń rí, àwọn ọmọ sì ń rí. Ńgbà tí wọ́n gbọ́kúta kalẹ̀ tí wọ́n ń pè lọ́lọ́run, tí wọ́n forí kalẹ̀ fún, ńgbà tí wọ́n gbélé kalẹ̀ tí wọ́n forí kalẹ̀ fún, tí wọ́n ń pè lọ́lọ́run, àgbà tí wọ́n ṣe ṣùkùtù kan kalẹ̀, gbogbo ohun tó kù wọ́n ṣe kalẹ̀ yányán, ọlá apá àwọn ọmọ náà ń rí, àwọn ọmọ tí wọ́n ń kó lọ díẹ̀ tí wọ́n ń tara rẹ̀ dẹ́ni àánú, ó fà á tí wọ́n fi ń gbàgbọ́ púpọ̀, wọ́n fi ń gbàgbọ́ lóríṣiríṣi. Ẹ wá rí Ọlọ́run ọba ọba dẹ́dà, ó ní ẹ̀kan wọn ní rí òun láyé yìí àfàlìkìyàmà fẹ́ntọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún kọ́lọ́n kó fi wá sínú àwọn ẹni tí ó rí Ọlọ́run lálìkìyàmà, torí pé àwọn ẹni bí èèyàn ò ní rí, àwọn ẹni ire náà ni ó rí. Ọlọ́run mọ́sá fi wá sáàrin wọn, ọlá tóbi Ọlọ́run, ọlá agbára rẹ̀. Èwo ni pé kí lè ṣe ọ̀rọ̀ tá a fọmọ wa tó béèrè pé ibo lọ́lọ́run bẹ? Àjàmọ́ yìí pé Ọlọ́run ọba ń bẹ ní sánmà, Alọ́nà Alukur'ani alọ́mú ayé fún láti ṣàlàyé fún pé Ọlọ́run ọba ń bẹ ní sánmà. Nígbà tó dá gbogbo ayé tán yányá, sánmà ló lọ jòkó sí. Ìwọ̀n àwọn gbogbo ayé pátá látòkè délẹ̀. Ìwọ ọ̀rọ̀ tún ayé, ọ̀rọ̀ sí ayé, ilé ayé ó dà gẹ́gẹ́ bí yàrá kan fáwa náà ni. Ó ṣe láì fọmọ rẹ bẹ́ẹ̀ pé ilé ayé bó ti rí lọ́dọ̀ Ọlọ́run, ó dà gẹ́gẹ́ bí yàrá kan lọ́dọ̀ tiwa ni. Ilé kan tá a kọ́ tá a wà nú ẹ̀, àwa la kọ́ lé wa, àwa la kẹ́rù sínú ilé wa, àwa la ń gbénu ilé wa, gbogbo tó wà ń bẹ̀ là ń rí. Yásí pé Ọlọ́run pápá ló ní ayé rẹ̀ látòkè délẹ̀, gbogbo tó wà inú ilé náà, inú ayé yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run rí yányá. Ẹ̀rí bóbi kọ̀ọ̀kan ti máa ń lérò lórí ọmọ rẹ̀ pé gba ọmọ mi, gba ọmọ mi, mo fún ọmọ ogun ọ̀nì. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa ń dá lórí àwa tó dá sáyé. Ó ti wù ní máa ń sọlá lórí wa, máa ń fi wá sọlá ni, ó ti wù ní máa ń sọlá lórí wa. Ẹ̀rí ajá mọ̀ pé Ọlọ́run ọba sánmà ní bẹ, àmọ́ gbogbo ìmọ̀ rẹ̀ yányá mo ti wí lẹ́ẹ̀kan nì, kò síbi tí ò sí, kò síbi tẹ́yàn há sí láyé yìí tọ́lọ́run ò rí. Ọlọ́run ọba adẹ́dà, kò síbi tẹ́yàn há sí ò rí. Ọlọ́run náà ló ṣeré ẹ̀ nínú ìyá rẹ̀ nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀. Ọlọ́run náà ló ṣeré rẹ̀ bẹ́ẹ̀ nígbà tọmọ nígbà tó ká gbé gbólóhùn ní fún àjọmọ̀ pé inú ìyẹ́ ẹ̀ ló gbé fi jáde. Ọlọ́run náà ló mójútó inú ìyẹ́ ẹ̀. Ọba tó rí ẹ nígbà tó ń bẹ nínú ìyá rẹ̀, sóhun ni ò ní rí ọ lé ayé nígbà tó bọ́ síta tí gbogbo ayé ti rí ọ báyìí. Àjẹ́ ọmọ bẹ́ẹ̀. Wọ́n ní wàlímọ́dà lánàá ra hàn bá bẹ̀rẹ̀ pé kí ló fà á tá a fi rí Ọlọ́run náà? Ó ní a láàrin ni ó yẹ kó mú tán Anabi Musa aleyhi salatu wa salam, ó yẹ kó lè mú wá fún bẹ́ẹ̀ ni. Anabi Musa anabi Ọlọ́run ni, Ọlọ́run ló ránṣẹ́. Òun náà béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, mo fẹ́ rí ọ. Ọlọ́run jẹ́ n rí ọ. Ọlọ́run ní lan tarani, o ò lè rí mi. Ìyá anabi Musa, o ò lè rí mi. Nígbà tí anabi Musa gbìyànjú tó wo ọ̀rọ̀ nípa Ọlọ́run sáfẹ́ rí ọ dandan náà ni, Ọlọ́run sọ fún anabi Musa aleyhi salatu wa salam, ó ní dúró lórí òkè nì, dúró ń bẹ̀. Bá ti wà lórí òkè nì, ó rí mi nísìn. Tọ́ ńgbà tí ó yá àfa, àtẹ̀gùn dé, àtẹ̀gùn dé, ìmọ̀lẹ̀ ńlá kan dé. Anabi Musa ó wó lulẹ̀, ó dákú lórí ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó wó lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí ńgbà tó ti bẹ̀ dé, à wọ́n bi léèrè pé kí ló rí? Ó lóun ò rí nǹkan ju ìmọ́lẹ̀ lọ, ìmọ́lẹ̀ lòún rí, ìmọ́lẹ̀ náà lọ́ọ́ rí. Ẹ̀rí Ọlọ́run ní àní lóhun láyé yìí, ibi tá a wà yìí, à ń palẹ̀ mọ́ láti lọ rí Ọlọ́run ni. Ó jẹ́ kọ́ ọmọ rẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé à ń palẹ̀ mọ́ láti lọ rí Ọlọ́run ni, à ń di ẹrù tá a fẹ́ fi lọ rọ́lọ́run ni. Bẹ́ẹ̀ bá dẹrù re, tó dẹrù dáadáa, tó ní àdìọ́kàn dáadáa, tó ṣe Ọlọ́run lẹ́yọ̀ kan ṣoṣo, tí ò fi nǹkan mi fi kún Ọlọ́run, tó sì ń dúpẹ́ lórí ìkẹ́tọ́ Ọlọ́run ṣe fún lọ́run nìkan ṣoṣo, tó gbà bẹ́ẹ̀ fọlọ́run, à irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń palẹ̀ mọ́ láti lọ rí Ọlọ́run náà nù ni. Tí wọ́n á kírun lásìkò rẹ̀, ń ṣe gbogbo dáadáa, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá kó lé ayé, yóò padà lọ rí Ọlọ́run. Kọ́lọ́run kó dákun kó fi wá sínú àwọn tí yóò padà rí Ọlọ́run. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Yásí pé láyé tá a wà yìí, ẹ̀yin ọmọ, ẹ má retí pé ẹ máa rí Ọlọ́run ní rí mi rí ọba yìí, àmọ́ a máa rí Ọlọ́run nínú àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ káwa náà wò, sọ́kùtà yẹn ló lè sọ sánmọ̀ sí wa lórí báyìí ni? Sẹ́lẹ̀ ló lè jẹ́ kí sánmọ̀ fẹ̀ lórí wa báyìí ni? Àbẹ́yẹn kan lè dá sánmọ̀ sí? Ọ̀rí òkè, ọ̀rí àjà téèyàn ṣe, ọ̀rí ohun tó fi mú un dání. Wá wo sánmọ̀ lọ rẹpẹtẹ, níbo ló ti rògbò tó mú sánmọ̀ dání? Ilẹ̀ tá à ń rìn lórí ẹ̀, omi tá à ń mu, gbogbo àwọn kinní yìí nì. Wa fi kulli shay'in lahu ayatu. Ọ̀ fi gbogbo àwọn kinní yìí fi hàn mọ́ rẹ pé kówó kówó eléyìí, kówó eléyìí, èyí ń bẹnu téèyàn gbọdọ̀ fi dá lọ́hùn mà. Ẹ̀yin jàmáà, kò sí ohun tí ń ṣe wá o ju pé àìmọ́ máa pe àwọn ọmọ wa sákìyèsí níbi ìmọ̀ Ọlọ́run lọ́kàn náà ní dàwọ́ láàmú. Tá a bá pè wọn sákìyèsí wọn mà, nítorí pé al-ilmu fi sughari kanakshi ala al-hajari, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ọ̀rọ̀ lọ́jọ́ pípẹ́ wípé ẹ̀kọ́ téèyàn bá kọ́ nígbà tí wọ́n bá bẹ ní kékeré, èèyàn mọ̀. Ẹ wo báwọn ọmọ ti kéré tó, wọ́n ń ha Al-Qur'ani, àwọn máa ń ha Al-Qur'ani sọpọlọ. Èyí tí wọn ò ní nímọ̀ nípa pé kí amọ̀ Ọlọ́run lọ́kàn, àfàìkọ́ wọn náà láì má. Nítorí bẹ́ẹ̀ jama, ẹ jẹ́ á gbìyànjú bá a ti ń wí yìí, nígbà tá a bá jókòó sórí táfùgbìsí láti máa jẹun lọ, ẹ jẹ́ á gbìyànjú ká fi mọ̀ wọn mọ́ wa, ká fi àkídà fi mọ̀ wọn. Nínú tó tún lè jẹ́ kí àwọn ọmọ wa ní àkídà tó dáa, èwo ni pé a lè fi kíni fi kọ́ wọn? A lè fi n tá a mọ̀ sí uslubu targhib wa tarhib, a lè fi kọ́ wọn mọ́. Àbẹ́yìí tó dáa jù ń bẹ̀, òun ni pé ká lo uslubu targhib, òun ló dáa jù, tá a máa sọ̀rọ̀ nípa àlùjánnà fún wa, wípé ẹni bá sin Ọlọ́run láṣọ láyé, tí ò fi nǹkan mi kún Ọlọ́run, tí ò forí kalẹ̀ fún nǹkan mi yàtọ̀ sí Ọlọ́run, tí ń kírun fọlọ́run, tí ń ṣe dáadáa fọlọ́run, gbogbo tọ́lọ́run bá fẹ́ ní í ṣe, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ àlùjánnà ni ó padà sí. Ìkẹ́ àlùjánnà wà ní ojú ìkẹ́ tí ayé tá à ń lò yìí lọ.
A gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ mọ̀ yìí pé ìkẹ́ ti àlùjánnà ó ju ìkẹ́ táyé yìí lọ, torí pé ìkẹ́ táyé ìkẹ́ tí ó tán ni. Ilé lè wó, mọ́tò lè bàjẹ́, owó lè tán, ọlá lè tán. Àmọ́ ìtọ́ lọ́mọ ní pé bẹ́ẹ̀ bá kó nbí tó ṣe dáadáa tó déwájú Ọlọ́run, yóò ṣe kí ni o? Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa bẹ́nu kẹ́ gbére ni, ìkẹ́ gbére ni, ìkẹ́ tí ò ní tán láyéláyé ni. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá ṣe aburú tó fi déwájú Ọlọ́run, tó kó nbí tó déwájú Ọlọ́run, àbọ̀ bá jábọ́ sínú ìyà, ìyà rẹ̀ di kéré, ó di kánrin kése, ìyà tí ò ní dúró ni, ìyà ilé ayé ọ̀tàn. Bẹ́ẹ̀ náà ni ìkẹ́ ilé ayé ọ̀tàn, àmọ́ ìyà tìalkìyàmà kò ní tán. Bẹ́ẹ̀ náà ni ìkẹ́ tìalkìyàmà kò ní tán. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àwa tá a jẹ́ abiyamọ tá à ń tọ́mọ, ó dọwọ́ kó wa wa, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa ní ohun tí a ń pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn. Tá a pè ní tawhid lábẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kàn tá a wí ní ká tó wá débi ìmánì. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n dá mọ̀, ká pín ohun tí a ń pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn yìí, ká pín sí wọn lọ́wọ́, ká pín sí ọ̀nà mẹ́ta tí àwọn àfáà pín sí. Èyí náà yóò tún lékún mímọ̀ rẹ̀, yóò lékún rẹ̀ lọ́kàn àwọn ọmọ yìí. Ká gbé lákọ̀ọ́kọ́ pé ọ̀kan bẹ tí wọ́n ń pè ní tawhidul uluhiyya, ọ̀kan bẹ tí àwọn afá pè bẹ́ẹ̀. Èyí ń ní òun ní ohun tí a lè fòró àwọn ọmọ sí orí ẹ̀ gba ọ̀nà wo ni gba wípé gbogbo iṣẹ́ tí a bá ń ṣe láyé, Ọlọ́run la ṣe fún. Gbogbo ohun tá a bá ṣe láyé, Ọlọ́run la fẹ́ ṣe fún. Lápèjúwe nísìn, irun tá a ní akínní nusalli lillah, àwẹ̀ tá a ní àgbà ní nasumu lillah, sàrà tá a fẹ́ ṣe ní Ọlọ́run la gbọ́dọ̀ ṣe fún. Ẹ̀rí gbogbo ohun tá a bá iṣẹ́ olóore, ká tọ́jú òbí méjèèjì. À ń tọ́jú òbí látara pọ́lọ́run ní ká tọ́jú òbí ni. Béèyàn bá tọ́jú òbí látara pọ́lọ́run ní kó tọ́jú òbí, olúwa rẹ̀ yóò jèrè. Àmọ́ tẹ́yàn bá ń tọ́jú òbí lára pé òbí a gbọ́dọ̀ tọ́jú wọn ni, a gbọ́dọ̀ tọ́jú wọn ni, dandan ni ká tọ́jú wọn, ọlá pé wọ́n ṣe dáadáa fún wa, káwọn náà ṣe dáadáa fún wọn, tó o so papọ̀ mọ́ pé Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Torí pé bí gbígbára òbí wáyé tẹ́lẹ̀, òbí kọ́ ló ní kó gbára tòun wáyé. Ó wu Ọlọ́run ló gbé ọgbára òbí nì wálé ayé ni. Ó wu Ọlọ́run ni ló gbé ọgbára òbí nì fi wálé ayé. Ó wu Ọlọ́run ló yanrú òbí bẹ́ẹ̀ fún ọ ni. Kì í ṣe wọn náà ló sọ fọlọ́run pé ìyá báyìí ni kó yàn fún mi, bàbá báyìí ni kó yàn fún mi. Àmọ́ ibi tó wu Ọlọ́run ló gbé ọgbà wálé ayé nì. Tó o bá da padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló ní kóun ṣoore náà fún wọn, àfi kóun tọ́jú wọn, torí pé Ọlọ́run ló fi wọ́n ṣe àkàsọ tòun wálé ayé yìí. Ìgbà nì náà ni àkídà ru ọmọ bẹ́ẹ̀ tó wá ń pé dáadáa, ní wá ń pé dáadáa. Ẹ̀rí agbára ti fi pé anana na'budullaha, á jẹ́ kó mọ̀ wá mọ̀ pé káwọn mọ̀ pé Ọlọ́run nìkan la máa sìn, Ọlọ́run nìkan gbogbo òjọ́sìn wa, al-ibada kulluha lillahi, Ọlọ́run la fi fún, a gbọ́dọ̀ lọ fífún nǹkan mi. Ẹ̀rí wáhdà. Bákan náà, irun tá a bá kí láyé, Ọlọ́run nìkan la máa kírun fún, a ní kírun fún nǹkan mi. Bákan náà, àwẹ̀ tá a bá máa gbà láyé, a ní gbàwẹ̀ nítorí nǹkan mi, a máa gbà nítorí tọ́lọ́run ni. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad kọ́ wa sallallahu alayhi wa sallam, torí tọ́lọ́run la máa fi gbà. Ẹ wo àwọn àwẹ̀ lóríṣiríṣi tá ń gbà. Àwọn ẹlòmíì wọ́n ní àníyàn wọn lórí àwẹ̀ wọn lóríṣiríṣi. Àwa ò gbọ́dọ̀ láníyàn míì, ọmọ wa ò gbọ́dọ̀ pé àwẹ̀ tí mò ń gbà yìí sẹ́, mò ń gbà fọ́lọ́run ni, kọ́lọ́run lè tara rẹ̀ san mí lóore tó dáa. Torí pọ́lọ́run ní ká gba àwẹ̀ nígbà tá a bá nídìí oore, ká gba àwẹ̀ ká fi bẹ òun Ọlọ́run. Natasaddaqa lillah. Bákan náà ṣe kí ni o, sàrà tá à ń ṣe láyé, Ọlọ́run nìkan la máa ṣe fún. A gbọ́dọ̀ gbé sàrà fún kankan míì, a gbọ́dọ̀ gbé fẹ́lẹ̀, a gbọ́dọ̀ gbé fọ́kúta, a gbọ́dọ̀ gbé fúngi, a gbọ́dọ̀ gbé gbogbo ohun tá a bá gbé sàrà fún yányán, Ọlọ́run látòrí ẹ̀ fi ṣe, Ọlọ́run la gbé fún. Àwa ń lọ gbé sílé Ọlọ́run náà báyìí ni pé èèyàn náà la gbé fún, torí pé inú màkúlùkù mi màkúlùkọ́ ti láì làwọn èèyàn jẹ́. Ẹ̀rí bó ti náà lónìí. Bákan náà, dáadáa láyé mo ti wílẹ̀ kan ní a máa ṣe dáadáa fún àwọn òbí méjèèjì látara pé Ọlọ́run pa ọ́ láṣẹ pé ká ṣe dáadáa fún wọn. Gbogbo iṣẹ́ ẹ̀dá láyé, èwo là ń pè ní kíni o, tawhidul uluhiyya. Nígbà tó o bá gbà pé Ọlọ́run lòun ń ṣe fún, Ọlọ́run lòun dojú ẹ̀ kọ, Ọlọ́run mo dojú iṣẹ́ mi kọ, ọ wá ní retí èsì, ò ní retí ẹ̀san lọ́dọ̀ nǹkan míì tó ṣe fún ni, ò ní retí èsì lọ́dọ̀ ẹ pé bí n bá tọ́jú ìyá mi, ìyá mi ó tọ́jú mi ńlá, n bá tọ́jú bàbá mi, bàbá mi ó tọ́jú mi ńlá, n bá tọ́jú ọmọ mi ńjọ́ kan, ọmọ mi ó tọ́jú tèmi náà ńlá. Gbà pé tóun bá ṣe nǹkan fún yàn láyé, Ọlọ́run ló lè san òun lẹ́san padà. Èyí ń ní a lè kọ́ wọn mọ látara pé ọmọ fún lágbájá ní nǹkan báyìí, sórí pé àbúrò rẹ ni, sórí pé ọ̀rẹ́ rẹ ni, báwa fún un ní nǹkan báyìí. Tó o bá fún ní nǹkan báyìí, inú Ọlọ́run ó dùn sí ọ, Ọlọ́run ó tún fún ọ náà ní mi. Mọ́ sọ fún mi pé tó o bá ti fún ní nǹkan báyìí, kó lè fún ọ náà ní nǹkan báyìí ń jọ mí là, ó jẹ́ ó dá lọ́hùn mọ̀ nínú.
Dá a padà sọ́dọ̀ Ọlọ́run pé èyí tó fún ni Ọlọ́run ló yọ̀ǹda fún ọ, ló fún ọ náà, Ọlọ́run ló bùn wọ náà. Yálà yẹn kan ló gbé wá fún ọ ní o, Ọlọ́run ló gbé fẹ́ni tó gbé wá fún ọ pé kó gbé wá fún ọ. Ìwọ náà tó wá ṣe nì máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run torí pé ọgbọ́n rà fọlọ́run. Elmuhim, gbogbo iṣẹ́ ìdáláyé tó jẹ́ ìbádà nì tọ́lọ́ Ọlọ́run láàfin sìn. Nígbà tó bá dojú kọ Ọlọ́run láti ṣe fún Ọlọ́run láwọn pè ní tawhid uluhiyya nígbà tá a bá gbà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìpín ẹlẹ́ẹ̀kejì bí wọ́n ti pín tawhid sí, òun ni pé tawhid rububiyya táwọn ọmọ amásábà ké ní ilé kéwú. Ẹ̀rí ewu ní gbogbo tọ́lọ́run bá ṣe fún wa láyé, tọ́lọ́run máa ṣe fún wa, ká jẹ ká mu, Ọlọ́run ló ní. Àlàáfíà ara wa, Ọlọ́run ló ní. Gbogbo ń tá a rí láyé yányán ká gbọ̀gbọ́ Ọlọ́run ló fún wa, òun là ń pè ní tawhid rububiyya. Òjò tí ń rọ̀, Ọlọ́run ní ń rọ̀ fún wa. Owó tí ń bẹ lọ́wọ́ wa, Ọlọ́run ló fún wa lówó. Ọlọ́run ló ṣe wá lẹ́lẹ́sìn, ló ṣe wá ní mùsùlùmí. Àdédé ríra wa ní mùsùlùmí bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run ló ní kí kó oríwèé rẹ̀ kà kó yanrantí lẹ́nu ìwé kó dọ̀gá ńlá ń bẹ̀. Ọlọ́run ló ní kó orí Àlùkùránì ha. Ọlọ́run ló bùn ọ́ ló fi rí kéwúké. Ọlọ́run ló bùn ọ́ ní dáadáa. Gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́ yányá ní matuhu alkabira alayna, gbogbo ọlá Ọlọ́run tó ṣe fún wa, gbogbo kẹ́ rẹ̀ lórí wa, Ọlọ́run ló ní. Ọlọ́run ló ní gbogbo rẹ̀. Rísíkù ni o, kájẹ ká mu ni, Ọlọ́run ló ní. Ẹ̀rí gbogbo lẹ́yìn ni á jẹ́ káwọn ọmọ dàmọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ ti kó nígbà tá a bá jẹ́ kí wọ́n dàmọ̀ ìdàn látara bí a rí pé à ń kọ́ wọn ní tawhid rububiyya nìní èyí wọn náà, àwọn ọmọ ta rẹ̀ mọ, wọn ta rẹ̀ dá Ọlọ́run ọba tí ó ní ayé, wọn ta rẹ̀ dàmọ̀. Bákan náà, lára ohun tí wọ́n gbọ́dọ̀ tún mọ̀ ní pé tawhid al-asma wa sifat, ọ̀rọ̀ nípa àdìọ́kàn, ìmọ̀lọ́run lọ́kàn níbi àwọn látara orúkọ rẹ̀ àti àwọn òròyìn tọ́lọ́run ọba jẹ́. Kámú lápèjúwe nísìn nínú orúkọ Ọlọ́run tá a mà, Ar-Razzaku, Ọlọ́run lọ́ba tí máa ń ṣe kájẹ kámu fún yàn. Ọlọ́run lọ́ba tí máa ń ṣe kíni, tí máa ń ṣe kájẹ kámu fún yàn, Ọlọ́run ní máa ń ṣe. Àbí Al-Alimu, Ọlọ́run ọba onímọ̀ tó nímọ̀ gbogbo ohun tí ń bẹ láyé. Ó jẹ́ kọ́mọ rẹ̀ mọ̀ yìí pé Ọlọ́run ló ibi tó wà nísìnyí, Ọlọ́run mọ̀ bẹ̀ ń tọ́ ń ṣe, Ọlọ́run ní mọ̀ ń pa rẹ̀. Kòkòrò tó wà ní kòtò, Ọlọ́run rí i, ó sì ní mọ̀ ń pa rẹ̀. Ọlọ́run ní mọ̀ ń pa àná rẹ̀ tó kọjá, ọmọ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ohun tí ọ̀la rẹ̀ padà wá jẹ́. Gbólóhùn ní á tu fún wọn wípé Ọlọ́run mọ̀ gbogbo rẹ̀. Délé látara bẹ́ẹ̀ ó ní pé a gbọ́dọ̀ gbìyànjú ká fi ìmọ̀ Ọlọ́run lọ́kàn fi mọ àwọn ọmọ wa látara àwọn ìgbésẹ̀ tí a kà fúnra wa yìí. Bákan náà, ọ̀nà tá a gbà tó fi tá a jẹ́ káwọn máa tún ní àdìọ́kàn tó dáa, òun ni pé a ṣe lálàyé fún àwọn ọmọ wa yìí gba pé àlùjánnà Ọlọ́run dá kalẹ̀ fún gbogbo ẹni bá ṣe tọlọ́run, gbogbo ẹni bá mọ Ọlọ́run láṣọ náà ni ó wà àlùjánnà. Ẹ̀rí ìkẹ́ Ọlọ́run, oríire, ayọ̀ ń bẹ fẹ́ni tó bá ṣe dáadáa láyé, tó tẹ̀lé Ọlọ́run, tó mọ Ọlọ́run láṣọ. Bákan náà, ìyà ń bẹ fún gbogbo ẹni tí ó fi nǹkan míì kún Ọlọ́run. Gbogbo ohun tó kéèyàn ṣe láyé yányá, bó tilẹ̀ kọ́ ọ náwó tó, kó o máa lọ Mọ́kà lọ́dọọdún, kó o máa ra, kó o máa kọ́ kó o gbogbo ayé, kó o máa síláṣí, kó o máa ṣe gbogbo dáadáa, tó yẹ pé ìmọ̀ Ọlọ́run lọ́kàn bá sínú ọ̀rọ̀ rẹ, gbogbo nǹkan dáadáa rẹ owó náà ló ní, owó yányá nìyẹn. A gbọ́dọ̀ jẹ́ kó ọmọ kó mọ̀ bẹ́ẹ̀. Bákan náà, inú tá a tún fi kọ́ wọn ni pé alukudu hasana, àwa tá a jẹ́ òbí, àwa náà á máa gbéṣẹ̀ dáadáa níwájú àwọn ọmọ wa, á máa gbéṣẹ̀ dáadáa níwájú wọn, a ní máa rán wọn lọ bí nǹkan tí ò da. Gbogbo àwọn nǹkan tó wà lágboolé wa ní ojú ikú oríṣiríṣi nì tá a ti ń jòkó nì, tá a ti ń pàdé ara wa nì, gbogbo bẹ́ẹ̀ á da á parẹ́ gbogbo ẹ̀ yányán. Gbogbo ohun tí ń jẹ́ ojú ikú nì á parẹ́ rẹ̀. Tá a bá ti parẹ́ ohun tí ń jẹ́ ojú ikú lágboolé wa, kò sígbà táwọn ọmọ òní dìde kí wọ́n bẹ̀rẹ̀ sí mu. Tá a bá ti parẹ́ rẹ̀, àwọn ọmọ wa àdéhùn wọn ò ní dáńgbà kan rí, torí pé ẹ̀mí náà máa fi lọ bẹ̀, wọ́n máa bí pé kí ni ohun tí wọ́n fi ń ṣe, kí lè ṣe fẹ́ fún wọn, kí lè ṣe fẹ́ fún àwọn ọmọ ńgbà ni. Àwa náà nǹkan dí sí wa, bóyá alọ́jà táàtà ǹgbà táàtà tá a bọ̀ dé, tá a bọ̀jà délé ni wọ́n á pọ̀ mọ́ rẹ pé lọ bá bàbá ni pé ọṣẹ tó ní kí n máa wẹ̀ náà, bí mo ti wí ọṣẹ náà tó ìntàlẹ́ ní o, sọ̀rí pé ọkọ mọ̀ rẹ lákìídà. Nígbà tó padà délé, ìwọ àtọmọ rẹ tẹ́ lọ sọ́jà, tẹ́ lọ ta nǹkan nì, tẹ́ wá ta nì, ọjọ́ mọ̀ pé àwọn tà ní jèlò, Ọlọ́run ló ní káwọn tà. Àìta tòní ọwọ́ Ọlọ́run náà lọ wá, Ọlọ́run sì ti mọ̀ tó fi ṣe bẹ́ẹ̀. Á dúpẹ́ fọlọ́run náà ni. Asára láàfíà mú lọ, asára láàfíà mú bọ̀, a kò ń gé aburú lọ́nà. Ọlọ́run ló ṣọ́ wa, ló dáàbò bò wa, ó lè gbẹ́rù wa. Tọ́ ọ àkùntọ́ kan ní sìn pé á padà bẹ Ọlọ́run náà ni, á sàlọ̀ àlá ni. Ibi tó wà dìgbẹ́ ni pé ń tọ́ ẹ ká tọ́ ni pé ẹ̀jẹ̀ àtọrọ àforíjì, bóyá àṣẹ kan ti ń bẹ lọ́rùn wa, àṣẹ kan ti wá lọ́dọ̀ wa sọ́dọ̀ Ọlọ́run. Ẹ kọ́kọ́ gbé níbi àforíjì náà, ẹ wà tọ́ Ọlọ́run dákun dá wa láre o, ọ sì bẹ́ẹ̀. Ọmọ rẹ ń bẹ ní Gabon àbí ń bẹ nínú ìbò, wá pé tọ̀ nǹkan náà bẹ̀rẹ̀ sí máa fún mọ́ra wọn díẹ̀díẹ̀ o, báwo la ṣe gbá o? Ọ sọ pé ah, mo wọ́n ránṣẹ́ o, torí pé gbà tí mo lọ́dọ̀ sí ọ̀dọ̀ bàbá tọ̀hún, Ó ní kí n ságbowó wá, wọ́n gbé tù kan wá fún ọ, wọ́n gbọ́sẹ̀ kan wá fún ọ. Tó o bá ti gbọ̀ náà bẹ́ẹ̀, ọmọ rẹ yóò mọ lákìdá dáadáa. Àmọ́ ọ̀nà bẹ́ẹ̀ ló ń gbé wọn gbà. Ọmọ rẹ ò kàwé dáadáa léèwé, wá ní kíní kan bẹ àbá ti ń lò fún nísìnyí, ọpọlọ náà yóò jí bẹ̀rẹ̀ sí máa lò fún. Tọ́ pé nǹkan tó rújú ni tí ọmọdé rẹ̀ nígbà pé o tún ní main invisible kan lábínú, nǹkan mímẹ tó tún sìn àtọ̀ sí Ọlọ́run tó ní wá. Ọ sọ pé Ọlọ́run ó ṣípayá làákàyè rẹ̀, ìmọ́lẹ̀ ó jẹ́ tiọ̀ ń tọ́ yẹ kó sọ fún náà lónìí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, nínú ọ̀nà tí a tún lè gbà tá a fi kọ́ ọmọ wa lẹ́kọ̀ọ́ àkídà, òun ni pé wọ́n máa bi wá ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n máa bi wá lọ́rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ń bi wá ní, ká mọ ọ̀nà tá a gbà fi fún wọn lésì, nítorí pé èsì ọ̀rọ̀ wa lọ́dọ̀ ọmọ wa ìmọ̀ ń ṣì wọ́n lọ́nà ńgbà mi. Nígbà tá a bá ṣe èsì fi, tá a bá ṣe èsì náà fún, bí mo ti wí fún alẹ́ kan ní pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ní gbogbo òbí kọ̀ọ̀kan, òun náà ni ó ṣe ọmọ rẹ̀, yóò tọ́ ọmọ rẹ̀ dáa àbí kó ba ọmọ náà jẹ́. Nígbà tá a bá fi nǹkan rẹ̀ fi tọ́ wọn ọmọ wa, ọmọ wa wà dáadáa. A fi nǹkan tí ò dáa fi tọ́ wọn, bákan bákan náà ni wọ́n mọ̀ wá gbà. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Bí tá a parí ètò yìí sí, yóò máa lọ lórí pé nínú tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ fi mọ wọn mọ́ tákìdá wọn fi wà dáadáa, òun náà ní ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà. A gbọ́dọ̀ jẹ́ kí ọmọ ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọba ọba àṣọ ni Ọlọ́run nínú ẹ̀mí rẹ̀. Àlì ìmánu billah, ọ gbọ́dọ̀ nígbàgbọ́ bẹ́ẹ̀. Gbogbo ohun tó ọba níláyé yányán dá padà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló ní pátá láti kéde rẹ̀. Wa malaikatihi, a fi mọ̀ ọmọ pé ó dá àwọn màláìka kan, Ọlọ́run náà ló ní wọn, kò ní á sìn wọn o, ó dá wọn fún ìdí kan, fúnṣẹ́ kan, lásìkò òun náà lọ́mọ ẹ̀rí, á jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Wa kutubihi, Ọlọ́run náà sì wá fi àwọn ìwé rẹ̀ fi ránṣẹ́ tá à ń pè ní tírà, inú ẹ̀ ní Al-Qur'ani ń bẹ. Àwọn ìwé Ọlọ́run, àwọn ìwé mímọ́ tó wá látọ̀dọ̀ Ọlọ́run ó pọ̀ díẹ̀, inú ẹ̀ ní Al-Qur'ani ń bẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni àyè bá ní sọ̀rọ̀ kágbẹ́rùgbọ́n rí. Ó ní ìrẹ́ ọmọ mi, gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá ti bá ọ sọ láyé tó pé inú Al-Qur'ani ni wọ́n mú ní wọ́n fi bá ọ sọ̀rọ̀, tẹ̀lé rẹ̀ lẹ́ẹ̀kan náà ni, mọ́ kẹ́yìn mọ́ kẹtìrì lé síbẹ̀, mọ́ kọ̀ gbà lẹ́ẹ̀kan náà ni. Ọ̀rọ̀ àdìsí Ànábì Muhammad gbà lẹ́ẹ̀kan náà ni sallallahu alayhi wa sallam. Lẹ́yìn wá gbà náà bákan náà, lẹ́yìn Al-Qur'ani ni ó wá kẹ́kẹ́ ni ar-rusul, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run gbé Al-Qur'ani yìí lọ́wọ́, a gbọ́dọ̀ tẹ̀lé wọn. Òní pé ńgbà tí bá sọ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí, ó tún ní ọ̀nà míì tó gbà lára rẹ̀, gbàgbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ni, gbàtàrà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ẹ̀rí wal yawmil akhir, ìrẹ́ ọmọ mi, ẹ̀dá kun ẹ̀jẹ̀ àfihàn ọmọ wa pé ọjọ́ kan ń bọ̀ wá tá a padà lọ pàdé wájú Ọlọ́run gbogbo wa yányán. Tá a bá lọ ayé títí, á padà kó lé ayé. Lágbájá lọ ayé, ó kò láyé, ó kò pẹ́ lọ kó láyé, ó lọ lọ́mọdé, eléyìí lọ lágbàlagbà. Gbogbo eléyìí ni ó fi mọ̀ àwọn gbogbo àwọn tó kù ní wọn ò lọ ibì kan, wájú Ọlọ́run ni wọ́n lọ, iwájú Ọlọ́run ni wọ́n lọ. Wọ́n sì ń de gbogbo wa níjọ́ gbogbo wa bá dé sí barzakhiya yányán, tásìkò bá tó, Ọlọ́run padà pè wá síwájú rẹ̀ tá a lọ jábọ̀. Ìrẹ́mọ̀ gbogbo tó bá ṣe yányán, ọ lọ jábọ̀ fọlọ́run, jẹ́ kọ́ ọmọ rẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Èyí tóun náà bá ṣe, tóun jẹ́ bàbá, bóun ò bá tọ́jú rẹ̀ dáadáa, òun ó jábọ̀ fọlọ́run. Bí ìyá rẹ̀ ò tọ́jú rẹ̀ dáadáa, yóò jábọ̀ fọlọ́run. Àti pé ìwọ ọmọ mi, ìwọ náà padà lọ jábọ̀ fọlọ́run. Gbogbo àwọn àlàyé nì ó tó ká fi mọ̀ ọmọ wa látara bẹ́ẹ̀, àkídà àwọn ọmọ yóò máa wà dáadáa. Bákan náà, ibi tó parí sí ni pé alqadar, ìgbàgbọ́. Ìyẹn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ lórí pé kí ni kádàrà, kádàrà ẹ̀dá. Gbogbo ẹni tí ò bá ti nígbàgbọ́ lórí kádàrà yóò máa balẹ̀ jẹ́ ni. Èwo ní kó bá pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n fi àkọọ́lẹ̀ lẹ̀, wọ́n mọ̀ dúkà kiri ayé. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn bá lọ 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 lọ, àkọọ́lẹ̀ tí ń bẹ lórí ẹ̀dá tọ́lọ́run bá kọ sórí ẹ̀dá kan náà ní ó padà ṣẹ. Á jẹ́ kó ọmọ wa tí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Tá a fi kọ́ wọn lọ́lẹ̀ kọ́ o, a ní fi kọ́ wọn lọ́lẹ̀. Ẹ̀kọ́ tí Ànábì Muhammad kọ́ wa sallallahu alaihi wasallam, èyí wọn ò sọ pé ká jòkó tẹ́tẹ́rẹ́tẹ́, ká jòkó ńlẹ̀ńlẹ̀, ká sọ pé ńgbà tí wọ́n ti ní kádàrá ń bẹ láà, kádàrá tó ń kí ni láàlà kò rí bẹ́ẹ̀. Á jẹ́ kí wọ́n mọ̀ pé àkọọ́lẹ̀ ọmọ ṣiṣẹ́ lórí ìgbìyànjú ẹ̀dá tó bá ṣe, orí ẹ̀ náà làkọọ́lẹ̀ ó ti máa ṣiṣẹ́. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́túnbí Ọlọ́run ọlájẹ kan sọ Ọlọ́run. Ẹ jẹ́ á gbìyànjú ká fa wọn, ká fa wọn mára, ká lo àwọn òṣùlù ìṣe pẹ̀lẹ́ pẹ̀lú wọn torí Ọlọ́run ọba abadẹ́dà. Ẹ̀bọ̀n tó sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀, ó ní kí ká gbìyànjú o. Ó ní wa'mur ahlaka bis-salat wastabir 'alayha, kọ́ wọn ní irun kó sì wọn ṣe sùúrù. Bákan náà lórí àkídà náà, á máa kọ́ wọn, á máa ṣe sùúrù pẹ̀lú wọn, á máa fún ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́, ohun ẹ̀tàn la máa fi tàn wọn mọ́ wa. Bí tó ti yẹ ká fún wọn ní nǹkan, bí tó ti yẹ ká tọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn, á máa lò bẹ́ẹ̀. Nígbà tó bá rí pé àwọn ọmọ yìí ò fẹ́ gbọ́, bí bá wa ń le jù, ó ní marhala marhala, ó ní oríṣiríṣi àwọn ọ̀nà tá a lè gbégbà, torí pé ọmọ yàtọ̀, bí a sì yàtọ̀, environment ibi tí àyíká kó yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ èyí tó dájú ni pé àwọn ọmọ wa, ẹ̀jẹ̀ á há wọn mọ́dọ̀, ká má dà wọ́n síta torí àyíká ò dáa, ká há wọn mọ́dọ̀. Ká má gbàgbé pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Gbogbo yín pátá lápadà bí léèrè báwo lè ṣàwọn ọmọ yín gbà, á padà bí yín léèrè nípa rẹ̀. Ẹ̀jẹ̀ á ṣe dáadáa fún àwọn ọmọ wa o.
Olórí dáadáa ni pé ká kọ́ wọn níwà dáadáa, ká kọ́ wọn lẹ́sìn dáadáa, kí wọ́n ní àdìọ́kàn dáadáa, kí wọ́n ní àkídà dáadáa, kí gbólóhùn la ilaha illallah Muhammadu rasulullahi sallallahu alayhi wa sallam kí wọ́n wí lẹ́nu, kó jòkó sínú ọkàn wọn, kí wọ́n mọ ìtumọ̀ rẹ̀, kí wọ́n máa fi ṣiṣẹ́ ṣe nínú ìrìn wọn, nínú ọ̀rọ̀ wọn, nínú oúnjẹ wọn, nínú ìṣe wọn, nínú gbogbo ìbálò wọn yányán. Gbólóhùn la ilaha illallah Muhammadu rasulullahi sallallahu alayhi wa sallam kó jẹyọ lára wọn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.